Ṣé rí i? Ẹ gbọ́ voice note yìí. Mi ìròlé apá kan dákan sí ìtẹ́ ẹ bá gbé wọ́n làwá rò síta. Tá a bá ti ní studio tá a fẹ́ ní, ẹ má worry, màá máa ṣe kí ni, màá máa pe ìyàwó ní studio. Ìyàwó, ọkọ ẹ wá rojọ́ báyìí o, ọkọ ìyàwó ẹ wá rojọ́ báyìí o, kí ló tó bá ìyàwó ẹ sùn? A lè máa sọ. Àmọ́ ẹ fara balẹ̀, fẹ́ gbọ́ voice note. Ẹ fara balẹ̀ o, gbọ́ voice note. Ẹ̀yin obìnrin ìdẹ̀ ń báyàn lójú jẹ́ ẹ́ ìyá.
Mo wà lára àwọn fans. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ ayé mi fún yín. Mo dẹ̀ fẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n sáré alábàárò mi lórí ẹ̀. Ó ṣẹlẹ̀ pé ìyàwó mi, à ń prevent ara wa. Ìgbà yẹn èmi wá ṣiṣẹ́ ní ìlú wọn ni. Èmi ibẹ̀ mo ti ń ṣiṣẹ́. Mo ní àwọn girls tó pọ̀ tí wọ́n fẹ́ ń gbà yẹn. But notwithstanding, torí pé òun jẹ́ Muslim, pé ó dẹ̀ jáde láti ìdílé Mùsùlùmí ló jẹ́ kí n fẹ́ ń gbà yẹn. Mo fẹ́ràn ẹ̀ gan. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. A ṣe introduction, a mú jọ wedding, a ṣe wedding. Òun kan ṣáà ń lọ rọrùn. Ọdún ó jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń bínú. Tó bá dẹ̀ ti ń bínú, èmi á ní sùúrù nígbà yẹn, máa dẹ́kẹ́ fún un. Nígbà tó bá yá, ó tó bí àti bí first born wa tán, ó tó bí 2 years láti fẹ́ra. Nǹkan tí mo kàn rí ni pé tá bá ti misunderstanding báyìí, a múra, akẹ́rù ẹ̀, a lọ lé wọn. Wọ́n á ṣàtúbà settle ẹ̀. Ṣé tí a bá ṣe ní misunderstanding, ṣé ilé yín ló kù tí ó yẹ kó kó lọ? Well, èmi ṣáà ń faradà. Wọ́n sábà tún parí ẹ̀ títí, títí, tí nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ ó wá tó time kan. Kì í ṣe, mo ṣáà rí pé lady yìí pé kò nífẹ̀ẹ́ mi mọ́. Ah, kí ló ń ṣẹlẹ̀? Tí mo bá ṣe lè bínú ni, tí mo ṣe lè bínú ni. Mi ṣá sọ̀rọ̀, mo ṣáà ń, mò ń wò. Ó wá di ijọ́ kan, but ẹni ọmọ tí ń sọ yìí kò sí nǹkan tí mi fi tẹ́ lọ́rùn. Even kò sí shop fún un, provision ló ń tà. Nígbà yẹn, mo tún ra bọ́ọ̀sì fún pé kó fi máa kó provision lọ sọ́jà because shop ẹgbẹ́ mi náà ló dúró tó fi ń ta ọjà. Mo ṣáà, kò sí everything tó fẹ́ tí ò rí, kì í ṣe pé bóyá owó oúnjẹ níyà. Lọ́wọ́ ń gán lówó lọ fún rẹ̀, èmi náà dẹ̀ ń tọ́jú ẹ̀. Tó pé tó bá béèrè nǹkan, mò ń fún un. Ó wá di ijọ́ kan, mo ṣáà notice pé sister mi, junior sister mi fẹ́ ṣe wedding. Ó wá pè pé okay kó wá bá wọn pé káwọn jọ lọ, káwọn jọ lọ mú aṣọ, káwọn jọ lọ ra nǹkan. Ó ṣáà tẹ̀lé àǹtí, ó tẹ̀lé junior sister mi yẹn. Nígbà tó dẹ̀ di bí 4 o'clock, junior sister mi pè mí pé àwọn ti lọ, pé òun náà ti lọ, ó ti wọ mọ́tò, pé òun náà ti padà sí ilé. Mo ní well, gbogbo ìrìn ibẹ̀ yẹn sí ní wọ́n wá pé mọ́tò rìn rárá, bóyá bí just 1 hour. Mo rò pé ó fẹ́ dé. Nígbà tó di 5, mi ò rí, 6, mi ò rí, ó di bí 6:30. Ó pè mí. Ah, ó ní mọ́tò àwọn bàjẹ́ sí, mọ́tò àwọn bàjẹ́ sí ojú ọ̀nà. Ah, mọ́tò bàjẹ́ 6:30. Tẹ́ bá ń bọ̀ láti ibi tẹ́ ti ń bọ̀ gan, just 1 hour drive ni. Ìgbà tó tún di bí 7, ó pè mí, àwọn tí mọ́tò ṣe tán, ó di 8. Ìgbà tó di, tó lọ gbà lọ, tó ń fi 4 hours rìn ìrìn tó yẹ kó rìn ní 1 hour. Ó ní pé mọ́tò ló bàjẹ́. Nígbà tó sáà yá, mo wá ní nígbà tó fi pè mí, ẹ̀ta ló ní. Pàṣẹ ń drag lórí ọ̀rọ̀ nọ́mbà wa ní ex nǹkan ló ní. Nà bó ní kí ló pa wá tí ex ẹ̀ pọ̀ tí ó fi jẹ́ pé ẹni tó ń wọ mọ́tò, definitely ẹ̀ ń pera yín ni. Ó bá sáà yarí mọ́ mi lọ́wọ́, bá mi bá jọ, mi bá jiyàn, mi bá drag, mo ṣáà lọ ọ̀dọ̀ daddy ẹ̀. Ìgbà tí mo lọ ọ̀dọ̀ daddy ẹ̀, mo ṣàlàyé fún daddy ẹ̀ pé nǹkan tí mo rí, nǹkan tí mo rí pẹ̀lú lágbájá lélẹ̀ o. Àwọn daddy ẹ̀ láwọn trust wa pé kò lè ṣe bẹ́ẹ̀. Mo tún kúrò lọ́dọ̀ wọn, wọ́n bá sọ̀rọ̀. But nǹkan tí mo notice ni pé mummy anytime tí a bá ti jà báyìí, ẹ̀yìn wọn ni mummy ẹ̀ máa ń wà. Ẹ̀yìn ẹ̀ ni mummy ẹ̀ máa ń wà. Mi ò sá sọ̀rọ̀. Nígbà tó wá yá, tó wá tó stage kan tó ti tó bí 6 years tá a ti marry. Ó wá ní guy kan, nígbà yẹn, a fẹ́ra lọ́wọ́ nígbà yẹn. Guy kan wá máa ń pè. Guy tó ń pè yà, ìgbà tó wá yá, tó bá sọ́dọ̀ mi, bóyá guy yẹn máa ń sound difficult, tó ta lélẹ̀ tó ń pè yìí, ó lẹ́gbọ̀n ni, pé ṣé mi wá mọ̀ pé alágbájá. Ah, mo ní okay, mo mọ̀ pé mo mọ lágbájá, ó lẹ́gbọ̀n ni. Ìgbà tó yẹ pé ìlú yẹn lèmi wà, mi ò mọ gbogbo àwọn parent ẹ̀ tán. Before ká tó marry, wọ́n sá máa ń pera. Ìgbà tó wá marry tán, ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Ṣé àwọn kan mo sọ pé ẹgbẹ́ ṣọ́ọ̀bù náà ni ṣọ́ọ̀bù ẹ̀ wà. Guy yẹn sá máa ń wá. Guy yẹn ò gbé ní ìlú yẹn mọ́, náà ti marry. But anytime tó bá wá sí ìlú yẹn, á wá, wọ́n á jọ sọ̀rọ̀. Á wá, wọ́n á jọ, èmi á tún máa kí i pé yes sir, ẹ káàárọ̀ sir, ẹ kú ọjọ́ mẹ́ta sir. Títí tí bàbá wa tó bí 6 years. Mo dẹ̀ ní sister mi gan bẹ́ẹ̀. Sister yẹn wá pè mí pé nǹkan táwọn máa ń gbọ́ gbòòrò pẹ̀lú ìyàwó pé kò normal. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní báyìí báyìí pé àwọn gbọ́ pé yan ẹnìkan lálẹ́ pé but àwọn ò mẹ́ really mẹ́ni yẹn pé but wọ́n ní yan ẹni. Wọ́n wá ní tí a fẹ́ jà, nǹkan tí ẹ bá fẹ́ jà sí, tẹ́yìn wá ti ní evidence, èèyàn gbọ́dọ̀ pé kí wọ́n ṣàfihàn kí n máa wọ́tẹ̀. Ìgbà tó sáwà yá, mi ṣáà ń filẹ̀ aṣáájọ ń gbé papọ̀, aṣáájọ ń gbé. Ó wá dijọ́ kan pé mo sá mi, èmi náà mo ti rí traces pé ń ṣe, but mi ò tí ì mẹ́ni yẹn. Mo wá jí lóru, lágbájá, kí ni tó ń ṣẹlẹ̀? Gba àbúrò àbúrò, mo ń gbọ́ nǹkan báyìí báyìí pẹ̀lú ẹ̀. Ah, ló bá ní lóòótọ́ ni. Lóòótọ́ ni pé kí ni? Ó ní lóòótọ́ ni pé òun yá lè fún jẹ́wọ́ ìgbà tí mo wà lẹ́nu. Ah, but èmi ò tí ì mọ ẹni yẹn.
Ó ṣàbẹ̀ mí lóru yẹn kí n jọ, kí n bá kún, kí n má ṣe anything, kí n mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Ọpọlọ pray mi ṣáà ṣe pé àlè yíyàn báwo. Ìgbà tó dé àárọ̀ ọjọ́ kejì, mo gbéra, mo lọ bá daddy ẹ̀. Nígbà tí mo dọ́dọ̀ daddy ẹ̀, ìgbà yẹn, during time ìgbà yẹn tó ti wá bẹ̀rẹ̀ ìrìn kò yẹn, ó ṣàánú fẹ́ move kúrò ní shop táwọn wà tẹ́lẹ̀, pé ó fẹ́ lọ, ó fẹ́ mú kó ní ìdásí, ó dẹ̀ move lọ. Ó wá jẹ́ pé ẹ̀yìn ẹgbẹ́ shop daddy ẹ̀ ló padà gba shop sí ìgbà yẹn. Mo ṣe wá lọ, òun náà ti lọ shop tiẹ̀, náà ti lọ tèmi. Mo ṣe wá dé shop daddy ẹ̀, mo wá ní à pé nǹkan báyìí báyìí mo gbọ́ pẹ̀lú lágbájá. Wọ́n dẹ̀ nìkan mo lọ pé wọ́n dẹ̀ pé wọ́n bá ní ọgbọ́n nǹkan tó kọ ẹ̀ sọ, ó ní lóòótọ́ ni, ó jẹ́wọ́. Wọ́n ní ta ni? Ó bá dákọ̀ ẹnìyẹn. Ẹ orí mi kọ́kọ́ lọ, wọ́n á wí nígbà tó máa wá sí ọ̀dọ̀ mi yẹn tó pè fún mi lẹ́gbẹ̀ẹ́. Ah, ẹ wo mi mọ́kọ́ tí mo lè ṣe mọ́. Ìgbà tó sáyà, daddy ẹ̀ ní ẹ̀ pé mummy ẹ̀ travel, pé tí mummy ẹ̀ bá dé, àwọn máa pè wá, àwọn máa sọ̀rọ̀ yẹn. Ìgbà tí mummy ẹ̀ dé, no, ẹ̀ mo ti fò kan láàrin yẹn. Nígbà tí mo sọ fún daddy ẹ̀, nígbà tí mo wá lọ́dọ̀ daddy ẹ̀, mi ì kọ́kọ́ béèrè pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Daddy ẹ̀ pè mí, daddy ẹ̀, mo kọ́ lọ́dọ̀ daddy ẹ̀, daddy ẹ̀ wá ní àwọn jáde, pé táwọn bá dé àwọn pè mí. Wọ́n wá pè mí, wọ́n wá sọ fún wọn pé, "Daddy o, nǹkan tí mo fẹ́ ṣe ò pọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bá lágbájá lé o, tó gbẹ́rù ẹ̀ kó lọ kó mi ò ṣe mọ́." Ah, daddy wa ní kí ló dé mi sọ sáwọn èmi ṣàkọsí fún mi. Wọ́n wá lọ bá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yẹn lọ wá bá mi pé kí ló ṣẹlẹ̀. Èmi wá explain fọ́rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi wá ní kí n ká lọ, kájọ lọ, ní ìṣe fẹ́ lọ gan. Bàbá lọ́dọ̀ daddy wa ní àpè pé àwọn understand mi pé bí mo ṣe ṣe sáwọn, pé kí n má wọlé báwọn ṣe. Nígbà tó sáwà yá wa tó sáà tó bí 10 days, mo ṣáà wọnú ilé àmì o, mo ń fowó oúnjẹ kalẹ̀ bọ́ àdá síra. Daddy sá pè mí, wọ́n bẹ̀ mí pé kí n jọ kí nìkan kìnìkan, pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ fún jọ yẹn, wọ́n ní ọmọ kékeré ò lè má fi ṣe ọmọdé, pé kí n jọ. Wọ́n sá bẹ̀ mí, mo pé wẹ́ gbáyà rẹ̀ ní àti bímọ méjì. Wọ́n wá pé wẹ́ pé tí n bá ní mo lè lọ náà, ta ló fẹ́ máa tọ́jú àwọn ọmọ yẹn? Mo ṣàgbà nígbà yẹn. Ó wá tóbi, kò wá tóbi 3 months ẹ̀. Nígbà tó tóbi 3 months, but gbogbo èrò kan mi ni pé tó bá mo ṣe gbà yẹn pé á calm down, pé kò ní ṣe fún nǹkan yẹn mọ́. Ìgbà tó ṣe tó 3 months ẹ̀.
Lẹ́yìn 3 months, àǹtí ò tún jáwọ́ o. Wọ́n ní wọ́n ní ṣọ́ọ̀bù, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ṣìnà ṣíṣe. Wọ́n láwọn ò gbé ṣọ́ọ̀bù tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ àwọn, ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ọkọ àwọn mọ́. Àwọn fẹ́ ṣọ́ọ̀bù nítòsí daddy àwọn. Wọ́n lọ gba ṣọ́ọ̀bù ń bẹ̀. Èèyàn tó máa ń wá ṣọ́ọ̀bù ẹ̀, torí ṣọ́ọ̀bù ò jìnnà sí ṣọ́ọ̀bù ọkọ ẹ̀ nígbà yẹn, tọkọ máa ń fẹ́ kásán sá, tó rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, torí bí ẹ̀gbọ́n ìyàwó. Ẹ máa wo ó, máa débi tẹ́ ti máa understand. Wọ́n ní oṣù 3 kọ mi ò fọwọ́ kàn mí, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè. À ń bọ̀,